So Mohbad's father has finally decided to confess on the reason why he buried Mohbad in such a hurried manner. Yes, so my people, the truth is finally out. Mohbad's father has now bowed to pressure as he has now finally decided to confess on the reason why he buried his son Mohbad in such a hurried manner. Because at first, people were thinking Mohbad was a Yoruba boy, and yes, he was a Muslim. But unfortunately, it was now found out that Mohbad was never a Muslim, but just a Yoruba boy from Ikorodu. And also, his father is a pastor at one white garment church that they attend. Hey, and my people, it is even recorded that Mohbad bought a land for his father in order for his father to build the church. So what make Mohbad father come bury Mohbad barely 24 hours after Mohbad died? My people, a lot and a lot has been happening. We all know that people have been pointing fingers to Mohbad's father, saying that he has a hand in the death of Mohbad's death. And things and things has been happening now, because my people, people have now been pointing fingers at Mohbad's father that he is responsible or was a culprit towards the death of his son Mohbad. So he now gave a whole confession about the reason why he had to bury his son in such a hurried manner. So Mohbad's father said a whole lot of things, and he mentioned that if Mohbad had passed away at an older age, the option of keeping his body in a mortuary for a later date might have been considered. Now, he also further revealed that the land where Mohbad was laid to rest in Ikorodu belongs to Mohbad, and that he had given him the land in order for him to build a church. He clarified that the decision to bury him swiftly was in accordance with the Yoruba custom. So I don't Yoruba people, and I go like on tell us if this thing are really true, because based on investigation and findings where I don't get, no be so e dey carry be. He said in Yoruba land, his corpse is not the kind to be kept when both of his parents are still alive. He said that the land where Mohbad was buried is the only land that is the only land that Mohbad's father knows that Mohbad had. Truly, he gave me the land to build my church because we had both agreed to build the church there, and since that's the only land I knew him to have. Mohbad, who is a superstar and just died, and a lot of investigations are now happening over the death of Mohbad. So Mohbad's father has now finally come out to explain himself on why he had to bury his son in such a swift manner, because my people, this thing now is now causing a whole lot of tension on social media, my people. Oh, hey, because this thing no be small thing at all at all. Oh. He said if Mohbad had died at an older age, the option of keeping his body in a mortuary for a later date we might have been considered. He went further to state that the land where his son was laid belonged to him and a lot and a lot of things, and according to the Yoruba custom, his corpse is not the type that should be kept in the mortuary for them to now fix a later date, following the fact that both Mohbad's mom and Mohbad's dad are alive. So my people, oh, make una listen to the video. For those of una wey go fit understand the Yoruba people, make una beg, make una interpret for those wey no dey understand down on the comment section. So guys, you guys should listen to what Mohbad's father had to say.
Kí ló dé tẹ́ fi tètè lọ sí náà?
Ní kálukú ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ síbòmíì. Àti wípé ní ilẹ̀ Yorùbá, irú ọmọ yẹn kì í ṣe òkú tí èèyàn ń gbé sílé tí ìyá àti bàbá ẹ̀ wà láyé. Ọjọ́ bá rí ibi ń wọlé. Ẹni pé àgbàlagbà ni mo lè máa wò pé ẹ jẹ́ kí n gbé ẹ̀yìn tó fi sí mọ́ṣúárì o, àwọn àgbà ń gbà báyìí. Irú yẹn náà akóòrè ní agbé kúrò kó tó di wípé wọ́n ò gbé òun sí síbi tí a sì sí yẹn.
Daddy, ibi tẹ́ ẹ sín sí yẹn, ìbéèrè pọ̀ lórí ẹ̀ gan-an ni. Torí wọ́n ń sọ pé ṣé odindi star ṣó yẹ kó sun irú ibẹ̀ yẹn? Kí ni ìdí tẹ́ fi gbé lọ sí irú ibẹ̀ yẹn?
Ṣe lórí ibẹ̀ yẹn, ilẹ̀ yẹn ẹyọkan ṣo yẹn ṣoṣoṣo ni mo mọ̀ mọ́. Ilẹ̀ ẹyọkan yẹn ṣoṣoṣo ni mo mọ̀. Mo mọ̀ pé ilẹ̀ kan náà tí mo mọ̀ mọ́ ni. Lóòótọ́ náà yọ̀ǹda fún mi pé kí n fi kọ́ church tó láti jọ ní àníyàn pé church ni a máa kọ́ síbẹ̀. So àtúntò ẹ̀fẹ́ ẹ̀kan tí mo mọ̀ nìyẹn. Ibi tí mo mọ̀ náà nìyẹn sílẹ̀ wà. Mo lè gbé lọ gbé sílẹ̀. Mo sọ pé mo wá síbẹ̀ nìyẹn.
Ó ga o.
Daddy. Ẹ ní ọjọ́ yẹn, ṣe mọ̀ wípé ní ọjọ́ yẹn, ṣe mọ̀ pé lórí àwọn comment section tó ń sọ, lórí nǹkan tó ń sọ lórí comment section, wọ́n ní pé ẹ tún jà sí ilẹ̀. Kí ló dé tẹ́ fi tètè?